Gbà ọ̀run ṣí, ọ̀run ṣí fún mi. Òjò ìfẹ́ ti rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀. Mo gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ ní ọdún 2024 yìí àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Òní ni Ọjọ́bọ̀, ọjọ́ 31 oṣù kẹwàá ọdún 2024. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni Dúró ṣinṣin. Àkọ́sórí wa lárí nínú ìwé Éfésù orí 4 ẹsẹ̀ 14. Kí àwa kí ó má ṣe jẹ́ èwe mọ́, tí à ń fi gbogbo afẹ́fẹ́ ẹ̀kọ́ tì síwá tì sẹ́yìn, tí a sì ń fi ń gbá kiri nípa ìtànjẹ ènìyàn, nípa àrékérekè fún ọgbọ́nkọ́gbọ́n láti múni ṣìnà. Éfésù orí 4 ẹsẹ̀ 14. Ẹ̀kọ́ kíkà wa la ó rí nínú ìwé Dáníẹ́lì orí 1, bẹ̀rẹ̀ kíkà rẹ̀ láti ẹsẹ̀ 8 títí dé ẹsẹ̀ 16. Ṣùgbọ́n Dáníẹ́lì pinnu rẹ̀ lé ọkàn rẹ̀ pé òun kì yóò fi oúnjẹ àdídùn ọba àti ọtí wáìnì tí ó ń mu ba ara òun jẹ́. Nítorí náà ó bẹ olórí àwọn ìwẹ̀fà pé kí ó má ba ara òun jẹ́. Ọlọ́run sá ti mú Dáníẹ́lì bá ojúrere àti ìyọ́nú pàdé lọ́dọ̀ olórí àwọn ìwẹ̀fà. Olórí àwọn ìwẹ̀fà sì wí fún Dáníẹ́lì pé, mo bẹ̀rù ọba, olúwa mi, ẹni tí ó yan oúnjẹ yín àti ohun mímu yín. Nítorí báwo ni òun ó ṣe rí tí ojú yín kí ó fàrọ ju ti àwọn ọmọkùnrin ẹgbẹ́ yín kan náà lọ? Nígbà náà lẹ̀yin ó ṣe kí èmi kí ó fi orí mi wéwu lọ́dọ̀ ọba. Nígbà náà ni Dáníẹ́lì wí fún olùtọ́jú tí olórí àwọn ìwẹ̀fà fi ṣe olùṣọ́ Dáníẹ́lì, Hananiah, Miṣaeli àti Asariah pé, dán àwọn ọmọ ọ̀dọ̀ rẹ wò, èmi bẹ̀ ọ́, ní ijọ́ 10, kí o sì jẹ́ kí wọn kí ó máa fi ẹ̀wà fún wa láti jẹ àti omi láti mu. Nígbà náà ni kí a wo ojú wa níwájú rẹ àti ojú àwọn ọmọ tí ń jẹ oúnjẹ àdídùn ọba. Bí ìwọ bá sì ti rí i sí, bẹ́ẹ̀ ni kí ìwọ ṣe sí àwọn ọmọ ọ̀dọ̀ rẹ. Bẹ́ẹ̀ ni ó gbà fún wọn bí ọ̀ràn yìí, ó sì dán wọn wò ní ijọ́ 10. Ní òpin ọjọ́ 10, a rí ojú wọn lẹ́wà, wọ́n sì sanra ju gbogbo àwọn tí ń jẹ oúnjẹ àdídùn ọba lọ. Ẹsẹ̀ 16, ẹsẹ̀ tí ó kẹ́yìn. Bẹ́ẹ̀ ni olùtọ́jú mú oúnjẹ àdídùn wọn kúrò àti ọtí wáìnì tí wọn ìbá mu, ó sì ń fún wọn ní ẹ̀wà. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí gẹ́gẹ́ bí a ti kọ́ láti ọwọ́ Olùṣọ́-àgùntàn Adéjàre Adébóyè. Ẹ máa ṣọ́ra, ẹ dúró gangan ní ìgbàgbọ́, ẹ ṣe bí ọkùnrin, ẹ jẹ́ alágbára. Kọ́ríńtì kínní orí 16 ẹsẹ̀ 13. Kí àwa kí ó má ṣe jẹ́ èwe mọ́, tí à ń fi gbogbo afẹ́fẹ́ ẹ̀kọ́ tì síwá tì sẹ́yìn, tí a sì ń fi gbá kiri nípa ìtànjẹ ènìyàn, nípa àrékérekè fún ọgbọ́nkọ́gbọ́n àti múni ṣìnà. Éfésù orí 4 ẹsẹ̀ 14. Láti ibi àwọn ẹsẹ̀ Bíbélì òkè yìí, ó hàn gbangba pé àwọn ọkùnrin alágbára máa ń dúró ṣinṣin nínú ìgbàgbọ́ wọn. Àwọn èwe ni afẹ́fẹ́ ẹ̀kọ́ òdì máa ń gbá kiri. Nígbà tí àwọn ènìyàn bá yí ìgbàgbọ́ wọn padà látàrí ohun tí ènìyàn Ọlọ́run kan sọ tàbí nítorí olùṣọ́ àgùntàn wọn kéde pé òun ti yí ìgbàgbọ́ òun padà láì ṣe pé wọ́n lọ wádìí òtítọ́ nínú ọ̀rọ̀ Ọlọ́run fúnra wọn. Mo mọ̀ pé ọmọdé Kìrìsìtẹ́nì ni wọ́n tàbí Kìrìsìtẹ́nì tí kò dàgbà. Bí ní kété tí o bá rí òtítọ́ nínú ọ̀rọ̀ Ọlọ́run, má jẹ́ kí ohun tí àwọn ènìyàn sọ mì ìgbàgbọ́ rẹ. Má jẹ́ kí ohun tí àwọn ènìyàn ń sọ máa darí ìrìn rẹ pẹ̀lú Ọlọ́run. O gbọ́dọ̀ mọ Ọlọ́run fúnra rẹ kí o sì jẹ́ kí ìrìn rẹ pẹ̀lú rẹ̀ dá lórí ìbáṣepọ̀ rẹ pẹ̀lú rẹ̀. Kò sí ohun tí ó dàbí níní ìrírí ti ara ẹni nípa ẹni tí Ọlọ́run jẹ́. Ní kété tí o bá bẹ̀rẹ̀ sí bá a ní àjọṣepọ̀ fúnra rẹ, yóò nira fún ẹnikẹ́ni láti tàn ọ́ nítorí o mọ Ọlọ́run rẹ. Nínú ìwé Jòhánù orí 16 ẹsẹ̀ 13, Jésù Kristi sọ pé Ẹ̀mí Mímọ́ yóò tọ́ ọ sọ́nà nínú òtítọ́ gbogbo. Nítorí náà, láti mọ òtítọ́ nípa ọ̀rọ̀ Ọlọ́run, o gbọ́dọ̀ kún fún Ẹ̀mí Mímọ́. Ìbáṣepọ̀ rẹ pẹ̀lú Ẹ̀mí Mímọ́ ni yóò sọ iye òtítọ́ tí o mọ̀. Ìwé Jòhánù kìíní orí 2 ẹsẹ̀ 27 sọ pé ìfàmì òróró yàn tó wà nínú rẹ̀ yóò kọ́ ọ ní ohun gbogbo. Àti gẹ́gẹ́ bí Ìṣe àwọn Àpọ́stélì orí 10 ẹsẹ̀ 38, ìfàmì òróró yàn náà máa ń wá pẹ̀lú Ẹ̀mí Mímọ́ àti agbára. Pétérù, fún àpẹẹrẹ, jẹ́ ẹni tí ó bẹ̀rù gidi láti dúró lórí ìgbàgbọ́ rẹ̀ ní ti Jésù wípé ó jẹ́ Mèsáyà àti láti fi hàn pé òun wà pẹ̀lú rẹ̀ ṣáájú ìrìbọmi Ẹ̀mí Mímọ́ rẹ̀. Lẹ́yìn tí ó ní ìrírí ìrìbọmi Ẹ̀mí Mímọ́, Pétérù di ẹni ọ̀tọ̀ pátápátá. Nínú Iṣẹ́ àwọn Àpọ́stélì orí 1 ẹsẹ̀ 1 dé ẹsẹ̀ 18, lẹ́yìn tí ó ti lọ ilé Kọ́nẹ́lì tí àwọn ìjọ sì ti péjọpọ̀ láti bi í léèrè fún lílọ sí ilé kèfèrí, ó dúró gbọin bí àpáta, ó sì ní, Ẹ̀mí ló ní kí n lọ. Kò bẹ̀rù mọ́ láti dúró lórí ohun tí ó gbàgbọ́. Kún fún Ẹ̀mí Mímọ́, ìwọ yóò sì mọ òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run tó bẹ́ẹ̀ gẹ́ tí yóò nira láti fi àwọn ẹ̀kọ́ òdì tàn ọ́. Kókó inú ẹ̀kọ́ yìí: dúró ṣinṣin nínú ìgbàgbọ́ rẹ ní ti Ọlọ́run. Orin Dúró Dúró fún Jésù. Tí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé Jòhánù kìíní orí 1 àti orí 2. Ìwé Jòhánù orí 1 àti orí 2. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín. Olùfẹ́, tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ láìkí péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà, Àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la ní orúkọ Jésù.
I'm so grateful. That's why I sing, yeah.